Mi nì atawakkau alayha, èmi á máa fara tì ń gbà mí, wà húṣù biha ala ghanami, èmi á sì máa fi na kókó fún àwọn àgùntàn mi, wọ́n bá lè rí nǹkan jẹ.
أتوكل عليها وأهش بها على غنمي. الله.
Kò sí ibà ń pákó lásán, igi lásán ni.
Tí ń sásẹ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run wá fi àṣẹ sí i. Àṣẹ ń bẹ lórí mímbàrí.
Masha Allah.
Bàbá wa imam, àṣẹ ń bẹ lórí mímbàrí.
Bàbá láṣẹ ń bẹ lórí mímbà yìí.
Sayyidina Umar
Radiyallahu ta'ala anhu.
ń kírun ní Madina.
Náà.
Àwọn ọmọ ogun Islam sì wà ń Rome tí wọ́n ń jagun, wọ́n fẹ́ yà síbi kan tó léwu táwọn ọ̀tá ti dènà dè wọ́n ń bẹ̀. Ọlọ́run wá fi hàn Umar ní Madina lórí Ògbómọ̀ṣọ́.
Wọ́n ní àti pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣé ẹ fẹ́ ká máa lọ lé?
Bàbá ní sí káwọn máa lọlé. Tọ́.
Umar wa ní ẹ padà ń bẹ̀, ẹ padà ń bẹ̀. Ó ké lórí mímbà yọ sọ lẹ́ẹ̀mẹ́ta. Ọwọ́ akírun tó wá ń bí pé ń tọ́ ń sọ yìí kò bá útúbà tó ń ṣe mu. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní àwọn ọmọ ogun wa wọ́n fẹ́ yà síbi kan, ibẹ̀ sì léwu. Iná mọ́ wá sọ fún wọn wípé kí wọ́n padà ń bẹ̀, wọ́n sì bọ́.
Allahu akbar.
Ọlọ́run ó ṣe ọ̀yá.
Bàbá ìmáàmù, wọ́n ní ẹ dìde gba ọ̀pá.
Eléyìí president ó mú certificate wá, chairman ó mú instrument of office wá, pépà ni. Eléyìí igi táwọn káfíńtà gbẹ́ ni àbí? Ọlọ́run fi àṣẹ sí.
Àmín.
Ọlọ́run fi àṣẹ sí.
Àmín.
Bí àṣẹ bá wá débẹ̀, Ọlọ́run ní tẹ́kẹ̀ sí.
Àmín.
Ọlọ́run wọ̀ láwọn tí wọ́n ti lò ó, wọ́n lò ó dáadáa, wọ́n fi soríire. Ọlọ́run jẹ́ kẹ́yìn inú.
Àmín.
Al-Qur'ani lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Lórúkọ president àti gbogbo ẹgbẹ́ àti lórúkọ gbogbo National Council of Missioners, eléyìí ni láti fún yín ní authority láti máa ṣe útúbà àyíwá náà qala ta'ala. Irú eléyìí kọ́ o, eléyìí táwọn èèyàn máa gbọ́ tó máa ṣàǹfààní ni.
Allah. Àmín.
So àfòyín. Àmọ́ Ànábì wa Muhammad man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim dayfahu wa man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim jarahu.
Sallallahu alayhi wa sallam. Dayfahu.
Ìmáàmù ti pọ́n wa lé, àwọn àlejò ìmáàmù wọ́n fi ìjòkó pọ́n wa lé. Dandan ni káwa náà pọ́n wọn lé.
Masha Allah.
Ara àpọ́nlé tá a pọ́n wọn lé ni wípé àwọn náà bá wa gbé ọ̀pá yìí fún ìmáàmù, wọ́n máa jẹ́ authority wípé nílẹ̀ Ògbómọ̀ṣọ́ yìí o.
Àmín. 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 Illa billah. Jama'a sí àmín.
Tọ́ State Council chairman.
Òkè mà.
Ẹ dúró.
Bàbá ni ẹni sọ̀rọ̀.
Ẹ̀yin tí wọ́n ní ẹ dúró, àwọn tó fẹ́ gbé àlìkínbà ní kò tí àlìkínbà ò tí ì tó.
Ẹni ò tí tó.
Ẹ pìrìsẹ́ǹtì.
Àmín.
Àmín. Àmín.
Illa billah aliyyil azim.
Àmín.
Ẹ bá wa ṣe àmín.
National Vice President Ọ̀yọ́ ní orúkọ President àti National Executive.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ka bá mọ̀ ẹ̀rọ tí wọ́n bí ọ̀tẹ̀ kí ní ẹ̀rọ má ti kú.
Ó máa kú náà.
Kò lè kú.
Ìtì ibi èrò pọ̀ nígbà ibi.
Èrò pọ̀ ń bẹ.
Tí wọ́n bẹ̀.
Àmín. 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 Àmín.
Imam
Àmín. Àmín.
Masha Allah.
Àmín.
Àmín. Àmín.
Bí ọ̀lù ẹ̀ ti gùn tó ẹ̀yìn pátá làjẹ́ nínú òdòdó dá wọn lọ.
Àmín.
Àmín. Jàmáà ṣe àmín.
Àmín.
Àmín. Wala quwwata illa billahi aliyyil azim.
Akbar. Àmín.
Mufti wa bí? Mufti wilaya. Wilaya. Barakallahu fi.
Àmín. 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 Wọ́n ní ẹgbẹ́ àlùkí bà wá. Bàbá ní ẹgbẹ́ àlùkí bà wá.
Bóyá ẹ̀yà àfà, ẹ̀yà àfà wa.
Wọ́n ní ẹgbẹ́ sí wọn lọ́rùn.
Aṣíwájú fún ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Alẹ́ àfa àtẹ̀jẹ́ aṣíwájú fún ìmáàmù Ògbómọ̀ṣọ́. Fún bàbá ìmáàmù Ansarudeen ti Ògbómọ̀ṣọ́.
Ètò tó kù, ètò tó kù, mo fà á lé State Missioner, Ọ̀yọ́ State Council of the Ansarudeen, Dr.
Mo ti kúrò, ẹ wọlé. Ẹ ẹ kọ́ lọ́gà kẹ́ lọ́gìn padà.
Muhammad Bashir Ọlánrewájú Ẹlẹ́ṣin Mẹ́ta àti àwọn àfáà ìmáàmù Ọ̀yọ́ Igbóọrà. Èyí tó kù nínú ètò, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ẹ ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ.
Allahu Akbar.
Ẹ máa ṣe àkọ́nìjà kún kọ̀ọ̀kan àti nìyí láfi fún bàbá wa. Lábẹ́ bá ti ń ṣe fún bàbá wa àgbà, the national missioner fún Nàìjíríà àti gbogbo òkè òkun. Òun náà ni kó máa jẹ́ ti bàbá wa ìmáàmù àgbà fún ìlú Ògbómọ̀ṣọ́. Kọ́lọ́n kó fi làkọ́jà kan lè láfi yìí àlùbáríkà bẹ̀ kó fi kárí gbogbo àwọn àlùfáà nínú ìlú yìí.
Àmín.
Bisimilahi rahman rahim.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. وإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي يطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Jẹ́ sàárẹ̀ bàbá.
آمين.
Ẹni yóò kún fún wa.
آمين. آمين.
Ẹ dákun. Tọ́ nínú ètò, ẹ dákun, akíkalẹ̀ àwọn bàbá wa Ibà Abógundé àti Oníbàpọ̀n of Ìbàpọ̀n land. Ẹ dákun, a ti ń ṣe gbogbo àwọn nǹkan yìí bọ̀.
Kí Ọlọ́run kó bá lọ́rẹ̀ mi bàbá wa the national missioner.
Àmín.
Kọ́lọ́ kó má fa rẹ̀ ṣe wọn. Ọ̀dẹ wọn kó dùn kalẹ̀.
Àmín.
Ayé wọn kó má kan.
Àmín.
Ìdùnnú wọn kó má dìbànújẹ́.
Àmín.
Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ kárí gbogbo àwọn ìmáàmù àtàwọn.
Àmín. Àmín.
Nísìnyí akí gbogbo ẹ̀ bàbá àbá ti yẹ wá ń kalẹ̀. Etí ọkàn nísìnyí ni pé Ansarudeen ò gbọ́dọ̀ dìde gẹ́gẹ́ bí a ti ṣe ká má rìkọ́dù àwọn owó ńláńlá fún ìjókòó tá a jókòó lénìí. Àkọ́kọ́ náà ni tọ́bánì yìí, àwa fẹ́ 50 million àti ẹbí abíiná ni wọ́n ṣàjọ ní o, àtàwọn tó wà látòkèrè ní o, àtẹ̀yìn bàbá tí ẹ bí nínú ìlú yìí tí ẹ torí ìmáàmù wa jókòó, àfẹ́ owó 50 million níbẹ̀. Ọ̀yọ̀yọ̀yọ̀ láàrin ìṣẹ́jú 5 sí lélẹ̀ tó yà fẹ́ dá bàbá dúró rárá.
₦50 million.
Allah.
Ó gbọ́dọ̀ pé.
Bàbá wa Khalifa Mansur Ayọ̀ Adéjìdé àti recognize yẹn káàbọ̀.
Èjìdé.
200,000 àfi sílẹ̀ lórí láwà ní tí mo wé lónìí.
Takbir.
Ìmáàmù wa Abdullatif Abdulaziz Abina tọ́wílà wà nílé ní wọ́n ní lórúkọ ẹbí Abina wọ́n fún Fámìlì Abina fi ₦200,000 ₦200,000 sílẹ̀.
Bàbá Imam. Àrówó náà.
Ẹ dákun.
Nínú 50 million.
50 million, 50 million.
Àwọn bàbá wa ìgbà
Abógundé.
Àwọn náà ti mú owó láwàní wá.
Bàbá Imam. Olùṣínà.